Ìpèníjà tuntun ní ìpèníjà oúnjẹ ọlọ́rọ̀ àti tálákà àti ọlọ́rọ̀ gidi. Àwọn ọmọbìnrin náà yóò ní láti jẹ àwọn oúnjẹ oríṣiríṣi. Ó lè jẹ́ dára púpọ̀ tàbí kò dára tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Àwọn àkàrà òyìnbó ní ìwọ̀nyí, ó dára púpọ̀. Britney tálákà, ìyẹ̀fun nìkan ló wà. Àkàrà òyìnbó tó dára nìyẹn. Àti pé ìdàbí ẹni pé ó gbówó lórí púpọ̀. Ó dára. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú Britney. Ó ní àṣàyàn tí ó rọrùn jùlọ. Kí ni kí n fi ìyẹ̀fun ṣe? Ó dára, ẹ jẹ́ kí a gbìyànjú rẹ̀. Ó dàbí ẹni pé ó dára. Ew! Ìyẹn jẹ́ ohun ìríra. Dúró, Britney, kò nílò láti jẹ ìyẹ̀fun, ó nílò láti fi ṣe àkàrà òyìnbó. Wà, ó lè ṣe é. A nílò abọ́ kan. Mo ń kùn ún pẹ̀lú ìyẹ̀fun. Nígbà míì, mo ń fi wàrà díẹ̀ kún un. Ṣé o mọ ibi tí ó ti lè bá a? Britney? Dájúdájú, èyí ni ewúrẹ́ mi àyànfẹ́ Lily. Inú rẹ̀ máa ń dùn nígbà gbogbo láti fún mi ní wàrà díẹ̀. Ó ti dára púpọ̀ báyìí, ó ṣàn. Ó dára, àwọn ọmọbìnrin, mo ní wàrà báyìí. Nígbà míì, mo ń fi ẹyin díẹ̀ kún un. Ṣùgbọ́n níbo ni mo ti lè bá wọn? Ó tọ́. Ìtẹ́ kan wà níbẹ̀. Ó dára púpọ̀. Ẹ jẹ́ kí a mú àwọn ẹyin díẹ̀. Wọ́n rẹwà púpọ̀. Oh, Britney. Inú ẹyẹ náà kò dùn sí bí ó ṣe ń jí ẹyin rẹ̀. Sá lọ, sá fún ẹ̀mí rẹ̀. Ó dára, ó fẹ́rẹ̀ tó kò lè bọ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ó ní àwọn ẹyin fún àkàrà òyìnbó rẹ̀ tí ń bọ̀. Ẹ jẹ́ kí a fọ́ sínú abọ́ kan. Ó dára púpọ̀. Nǹkan kan dínkù fún wa. A nílò ṣúgà díẹ̀. Ṣé o lè wá nǹkan kan? Oh, ṣúgà wà nínú àgbọn rántí. Gbogbo ohun tí o nílò wà ní ọwọ́ rẹ̀. Nísinsìnyí Britney yóò ṣe àkàrà òyìnbó tí ó dùn púpọ̀. Ohun tí ó kù ní láti dàpọ̀ gbogbo rẹ̀ pọ̀. Ó dàbí ẹni pé mo ń fọwọ́ kan slime. Wow! Ó dùn púpọ̀. Ṣùgbọ́n nísinsìnyí mo nílò apẹ̀rẹ̀ kan. Mo ń da ìyẹ̀fun náà sínú rẹ̀. Ó dára púpọ̀. Nísinsìnyí mo ń fi ránṣẹ́ sí àdìrò. Ó dára, èmi kò ní àdìrò, nítorí náà ẹ jẹ́ kí a tan iná díẹ̀. Mo nílò igi díẹ̀. Ó dára púpọ̀. Dúró, ẹ jẹ́ kí a tan iná sí i. Mo ní àwọn iṣẹ́ iná. Kò yà mí lẹ́nu, mo máa ń lọ sí ibùdó pẹ̀lú àwọn òbí mi ní gbogbo ìgbà. Ó dára, dájúdájú kìí ṣe lásán. Ó kù nìkan láti yán rẹ̀. Wow! Èyí dàbí ẹni pé ó dára púpọ̀. Ètò tí ó dára. Ó ti ń rún òórùn aládùn tẹ́lẹ̀. Ooh, mo rò pé a ti parí. Ẹ jẹ́ kí a wò ó. Oh, ó dàbí ẹni pé ó dùn púpọ̀. Mo fẹ́ láti gbìyànjú rẹ̀ gan. Ó gbọ́dọ̀ jẹ́ adùn púpọ̀. Ó dára, ó dára, ó dára. Ó tún gbóná púpọ̀. Wá, tútù. Nísinsìnyí mo lè gbìyànjú rẹ̀. Ó, inú mi dùn púpọ̀. Àwọn ọmọbìnrin, èyí dára gan.
Oh, yeah.
Ṣé o fẹ́ láti gbìyànjú rẹ̀? Ó dára, ohunkóhun tí ó jẹ́, èmi kò ní pín rẹ̀. Mo nílò butler mi nísinsìnyí. Oh, ó wà níbẹ̀. Tó tábìlì fún mi ní báyìí. Mo nílò díẹ̀ nínú àwọn ohun èlò gígé àti aṣọ ìnura. Èmi kò fẹ́ láti dọ̀tí. Ńlá. Ó ṣeun, butler. Ẹ jẹ́ kí a gbìyànjú nǹkan kan. Mo ń gé e kúrò. Ó dàbí ẹni ńlá. Ó dára, ó dára. Má ṣe dúró níbẹ̀ nìkan, nu ẹnu mi.
Ìyẹn ti dára jù. Ṣé gbogbo ohun tí o fẹ́ jẹ nìyẹn? Ó dára, mo bójú pé àkókò Nicole ní báyìí. Monica ti kún tẹ́lẹ̀.
Okay.
Jẹ́ kí n gbìyànjú rẹ̀. Oh, bẹ́ẹ̀ni, òtítọ́, mo nílò adé kan dájúdájú. Bẹ́ẹ̀ni, ohunkóhun tí ó jẹ́, mo ní ètò kan. Ta ni o rò pé ó jẹ́? Bẹ́ẹ̀ni, ẹ̀rọ gbígbẹ́ irun mi ṣe ní pipe.
Yes.
Èyí ó jẹ́ ìgbádùn. Nǹkan kan kò tọ́. Kí ni ó wà ní ojú mi? Kí ni àlá burúkú? Monica, ṣé o yọ adé mi?
Oh, yes.
Ó dára, ohunkóhun tí ó jẹ́, mo ní àkàrà òyìnbó tí ó dùn àti bò ó lórí. Àti pé ó dára gan-an. Ó dára, Nicole, gbádùn rẹ̀. Wow, ó ń pín rẹ̀.
Oh.
Nísinsìnyí àwọn ọmọbìnrin ní àwọn ẹ̀rọ tí ó nífẹ̀ẹ́ sí. Oh, ata ilẹ̀, ó jẹ́ ohun ìríra. Skittles, ó dára púpọ̀. Àti Britney, wow, jelly góòlù. Ìyẹn jẹ́ ìyàlẹ́nu, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú Monica.
Let's go!
Hey, èmi kò fẹ́ láti ṣe ẹ́. Ó dára, èmi yóò gbìyànjú rẹ̀ ṣùgbọ́n mo ní ìmọ̀ràn kan. Mo ní baguette Faransé kan. Ó yẹ kí ó dára jùlọ ní ọ̀nà yìí dájúdájú. Ẹ jẹ́ kí a fún pọ̀ díẹ̀ nínú jelly sórí àkàrà náà àti nísinsìnyí mo lè gbìyànjú rẹ̀. Ó tún dàbí ẹni burúkú. Wow, Monica, ó ń ṣe yìí gan. Ẹnu yà wá. Ew, ó ń rún òórùn ìríra. Ó nílò láti jẹ díẹ̀ nínú gòmù lẹ́yìn rẹ̀ dájúdájú. Bó tilẹ̀ jẹ́ pé Monica ní àwọn ètò mìíràn.
Oh.
Àwọn ọmọbìnrin, èyí ní fún yín. Ó jẹ́ balloon fún yín.
Let's go!
Àti nísinsìnyí, èmi yóò fọ́. Ẹ jẹ́ kí a gbìyànjú rẹ̀. Yóò jẹ́ ìgbádùn púpọ̀. Báwo ni o ṣe fẹ́ràn rẹ̀? Ew, ìyẹn jẹ́ ohun ìríra.
Let's go!
Ó dára, èmi yóò tẹ̀síwájú sí Skittles mi. Mo nífẹ̀ẹ́ èyí. Èyí ní tart gan. Ó ti ṣe tán. Mo ń da jelly díẹ̀ sínú rẹ̀. Àti nísinsìnyí ẹ jẹ́ kí a gbìyànjú rẹ̀. Wow! Àwọn àwọ̀ púpọ̀ wà níbẹ̀. Àti pé ó dùn púpọ̀. Wow! Nicole, kí ni ó ń ṣẹlẹ̀ pẹ̀lú rẹ̀? Ó ti yí padà. Ó ń wọ aṣọ òféèfé gbogbo rẹ̀ báyìí. Ó dára. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Gbìyànjú jelly díẹ̀ sí i. O gbọ́dọ̀ jẹ àwọn Skittles tí ó ní àwọ̀ púpọ̀. Ó dára. Nísinsìnyí aṣọ búlúù. Ó bá ojú rẹ̀ mu. Monica, má ṣe fọwọ́ kàn án. Tí èmi ní èyí, àti pé èmi kò ní pín rẹ̀ pẹ̀lú rẹ̀. Ó dùn púpọ̀ àti ìgbádùn. Wo irun mi, ó dàbí ẹni ńlá. Mo fẹ́ràn àwọ̀ aláwọ̀ ewé. Má ṣe jowú ọ̀rẹ́ mi. Britney, àkókò rẹ ní. Britney yóò yà lẹ́nu. Kò tí jẹ góòlù tẹ́lẹ̀. Wá, tọ́ ọ̀rọ̀ wò. Ó dára. Góòlù gidi ni. Àti Britney fẹ́ràn rẹ̀. Kí ni ó wà lórí orí rẹ̀? Tiara kan. Ṣùgbọ́n èyí ni adé mi, kì í ṣe tirẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. Kí ni yóò ṣẹlẹ̀ tí mo bá tún gbìyànjú rẹ̀? Ẹ jẹ́ kí a gba jelly díẹ̀. Báwo ni ó ṣe dùn tó? Wow! Mo ní góòlù púpọ̀ báyìí. Kí ni yóò ṣẹlẹ̀ tí mo bá tún gbìyànjú rẹ̀? Wow! Dídùn púpọ̀! Britney, ṣé ohun ọ̀ṣọ́ yẹn kò pọ̀ jù? Ṣé o lè mú un? Oh, ó ṣubú lulẹ̀. Nísinsìnyí ó ti di òṣìṣẹ́. Britney kò lè dúró fún ọ̀rọ̀ náà.
Oh.
Àti nísinsìnyí ó ní Coke. Britney gba èyí tí ó rọrùn jùlọ.
Ṣé nǹkan wà níbẹ̀? Nicole, ó dára, ó jẹ́ déédéé. Monica, Coca-Cola góòlù kan? Ìyẹn jẹ́ ọ̀rọ̀ mìíràn. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Ṣé nǹkan wà nínú rẹ̀? Ẹ jẹ́ kí a gbìyànjú rẹ̀. Ó dára, mo rò pé ó kù sílẹ̀ kan. Ó dúró.
Okay.
Kì í ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó jẹ́, èmi ò jẹ́ lọ́nàkọ́nà. Ó dùn. Kí ni o ní lọ́kàn nísinsìnyí, Brittany? Wow, níbo ni o ti gba òòlù ńlá bẹ́ẹ̀? Àti kí ni ó ń ṣe? Ó ti tẹ agolo náà pẹlẹbẹ, ó dára. Èyíkéyìí ìmọ̀ràn kíni láti ṣe nígbà míì? Oh, mo rò pé mo mọ̀. Ó ń lọ ṣe nǹkan ọ̀ṣọ́ fún ara rẹ̀. Bí ohun ọ̀ṣọ́. Ìyẹn jẹ́ ìyàlẹ́nu. Ó dàbí àṣà. Ṣùgbọ́n àwọn ọmọbìnrin ọlọ́rọ̀ wa kò lè lóye rẹ̀.
Let's go!
Ó dára, àkókò mi ni. Mo ní Coke dédé. Ó dára, mo nílò tó ṣí rẹ̀, ṣùgbọ́n kò ṣiṣẹ́. Wá, ṣí. Kò sí ohun tí ó ń ṣe ìrànlọ́wọ́, ṣùgbọ́n mo ní ìmọ̀ràn kan.
Okay.
Èmi yóò yí padà sí samurai. Lẹ́yìn náà èmi yóò ní àǹfààní láti ṣí ìgò yìí dájúdájú. Mo ń ka àwọn apá ọwọ́ mi, mo mú katana mi jáde. Ó bẹ́ẹ̀ ni, a yọ ìdérí náà kúrò. Gbogbo ohun tí ó kù ní láti mú gbogbo rẹ̀. Ó rọrùn bí ìyẹn, ó lè bẹ̀rẹ̀. Ṣé o lè mú gbogbo rẹ̀? Dúró, lítà 2 tí Coca-Cola wà níbẹ̀. Ìyẹn pọ̀ púpọ̀. Àti pé mo nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lẹ́ o gbogbo ènìyàn. Ìyẹn lágbára púpọ̀. Kò sí ẹnìkan tí ó nírètí èyí láti ọ̀dọ̀ rẹ̀, ṣùgbọ́n à ń tẹ̀síwájú. Coca-Cola góòlù wà. Monica, kí ni ó wà pẹ̀lú rẹ̀? Butler, mo nílò ìrànlọ́wọ́. Wá, dà tààrà sínú ẹnu mi. Ìyẹn dùn púpọ̀. Àti pé ó jẹ́ góòlù. Oh, Butler náà nífẹ̀ẹ́ sí Nicole wà. Ṣùgbọ́n ó gbàgbé pátápátá nípa Monica. Ó ń lọ rí sínú Coke. Ó dára kí ó sá lọ. Àti nísinsìnyí ó ní Nutella. Gbogbo wa nífẹ̀ẹ́ rẹ̀. Tí Monica jẹ́ olówó pọ́kú. Nicole ní èyí tí ó wà ní agbede méjì. Brittany, ó ní oríire púpọ̀ lẹ́ẹ̀kan sí. Nutella góòlù ni, ìyẹn jẹ́ aṣiwèrè. Ó dára, gbogbo nǹkan ti hàn gbangba.
Oh.
Oh, mo fẹ́ láti lo ayé yìí, ṣùgbọ́n ohunkóhun tí ó jẹ́. Mo mọ̀. Ó ṣòfò, ṣùgbọ́n mo ní ètò kan. Mo nílò ìrànlọ́wọ́ rẹ, olùwànjẹ́. Ó nílò láti ṣe nǹkan nípa rẹ̀. Mo lè ṣe ìyẹn dájúdájú. Mo ti mọ̀ tẹ́lẹ̀. Mo ní ètò ọlọ́gbọ́n kan. Mú wàrà díẹ̀. Dà á sínú ìdè náà. Lẹ́yìn náà pa á kí ó gbọ́n dáradára. Mo nílò láti ṣe ní agbára díẹ̀ sí. Ńlá, nísinsìnyí ní milkshake chocolate. Ṣíṣe ọ̀ṣọ́ rẹ̀ pẹ̀lú ìpara tí a nà. Àti fífi chocolate díẹ̀ sí orí rẹ̀ tààrà. Fífi koríko kan sí. Níbo ni ó wà? Pipe. Ìyáàfin Monica, gbìyànjú rẹ̀.
Let's go!
Ṣé ó ṣe pàtàkì? Dúró! Ìyẹn dùn gan. Èyí ni owó sísan, ó dàbọ̀.
Let's go!
Ó dùn gan dájúdájú, ṣùgbọ́n àkókò Nicole ni. Nutella pupa gbọ́dọ̀ jẹ́ dára púpọ̀. Bẹ́ẹ̀ni, ó dùn púpọ̀ gan. Inú mi dùn púpọ̀.
Oh.
Ó dùn púpọ̀. Nicole, níbo ni ìwà rere rẹ wà? Kò ṣe pàtàkì, mo ń gbádùn oúnjẹ mi. Ó dùn. Kí ni? Kí ló dé tí o fi ń wò mí bẹ́ẹ̀?
Nicole, èyí ní dígí kan. Ó jẹ́ ṣúgà púpọ̀, ó ní àwọn pimples nísinsìnyí. Mo rò pé ó jẹ́ ohun apanilẹ́rìn. Má ṣe yọ ara rẹ lẹ́nu, yóò kọjá. Àti nísinsìnyí àkókò mi ni. Ẹ jẹ́ kí a wo Nutella góòlù yìí. Ó ń tàn! Wow! Ó rẹwà púpọ̀! Góòlù wà níbẹ̀ dájúdájú. Gbogbo rẹ̀ ti parí. Mo ti ṣetán láti ra Nutella rẹ̀ fún $100. Mo ń fúnni ní 9,000.
Okay.
Wow! Gbogbo títajà kan ti ṣí níbí. Èló owó ni Britney yóò gbà? Àwọn tẹ́tẹ́ tí ń pọ̀ sí i. Ó dára. Ìyẹn jẹ́ gbogbo àpótí owó kan. Ó dàbí ẹni pé. Kí ni ó ṣẹlẹ̀? Èmi kò ní jẹ́ kí o lọ, èmi yóò mú Nutella yẹn. Mo mọ àwọn ìlànà àṣírí ti karate. Ìyẹn ti dára jù. Nísinsìnyí jẹ́ kí n gbìyànjú rẹ̀. Ó dùn.
Oh my.